Wal hadith rawahu Ibn Hibban, hadith yìí Ibn Hibban ló gbà wá. Wà bá wàbà alayhi bi qawlihi, bó sì ṣe bàwábà rẹ̀, tọ́pìkì tó fún hadith ni pé zikirul ikhbar, mímú àwọn èrò wá, mímú àwọn ọ̀rọ̀ wá, bí anna li Mustafa, pé dájúdájú ànábì Muhammad àsìwáàtò lìkàfàrọ̀, wọ́n jẹ́ kànábì ò gbọ́ ohùn àwọn òkú haithu òǹfì bá ti fi kùbúrì yá, níbi tí wọ́n ti ń jẹ wọ́n yà lọ́wọ́. Nítorí náà a lè gbọ́ ohùn òkú o. Níbi pé àwọn ọmọ ènìyàn a gbọ́ ohùn òkú láàyè méjèèjì, nígbà tí ń gbé lọ sínú tẹ́ àti nígbà tí ń gbé wọnú tẹ́ tán. Hikamu jalila, àwọn òye tó gbọ̀ngbọ̀n wà bẹ́ẹ̀. Qala Sheikh Muhammad bin Salih al-Uthaymin rahimahullah, qawluhu illa al-insan. Àlàyé lórí àdìsí pé illa al-insan, ó ní àyàfi ènìyàn, gbólóhùn àyàfi ènìyàn ní òní pé òun òkú, yàní annahu la yasma, annahu la yasma'u hadha siya, ìyẹn ni pé ọmọnìyàn ò ní gbọ́ ariwo náà. Wa dhalika li hikami adhima, ìyẹn ó sì wà bẹ́ẹ̀ nítorí àwọn òye tó tóbi ni. Mẹ́nìá nínú rẹ̀ tá a fi gbọ́dọ̀ gbọ́ ohùn òkú nù sàré. Awalan, alákọ̀ọ́kọ́, máa ṣára ilé nàbí sallallahu alayhi wa sallam bìkọ́ọ̀lì, ìntànẹ́bí náà tọ́ka sí gangan nínú ọ̀rọ̀ rẹ̀ pé láwùlà àǹtàdà fánù, tí ì bá gá sí pé ẹ kàn máa gbéra yín sí ní, ẹ máa gbéra yín sí ní ìsìn ni, làdáwòtú lọ́ha àyùsìmí àkùn min àdábìlì kọ́bìrì, èyí bá bí Ọlọ́run pé kó jẹ́ kẹ́yìn náà ó gbọ́ nínú ariwo ìyanu sàré. Àmọ́ tí bá bẹ lọ́n bẹ́ẹ̀, tọ́lọ́n bá gbà bẹ́ẹ̀, à bí ìgbà tí mo fọwọ́ ra mi kó parun báyìí nù o. Ẹlẹ́ẹ̀kejì, anafi ìkìfà ìdáàlìkà sítìrọ̀ lil mayyit. Lára ikímọ̀ tí ń bẹ́ẹ̀ náà ni pé bọ́lá wọn bá ṣe fìyẹn pamọ́, ó jẹ́ bíbú àṣírí fún òkú. Ìkẹta, anafi Ádámù ìzìnàjìlẹ̀ ahlihi, bọ́lá wọn bò sí jẹ́ ká gbọ́ igbe ìyà àwọn òkú nù sàré, fíhi Ádámù ìzìnàjìlẹ̀ ahlihi, kò tún ní jẹ́ kí á wà nù hypertension, kò ní jẹ́ kí àwọn aráalé òkú kó wà nù kíni o, hypertension, ìzìnàjì, kò ní jẹ́ ká wà nínú wàhálà ẹ̀mí. Liana ahlahu idha sami'u mayyitahum yu'adhabu wa yasi, nítorí pé tí àwọn ẹbí òkú tẹ́ bá fi lè gbọ́ tí wọ́n ń jẹ òkú wọn níyà, tó kù wọ́n sì ń ké, lam yastakiru lahum qarar, wọn ò ní lè dúró mọ́ o, ara wọn ò ní balẹ̀ mọ́ o. Ẹlẹ́ẹ̀kẹrin, Ádámù takjili ahalihi li'anna nas yakulun hadha waladukum, hadha abukum, hadha akukum wa ma ashba dhalik. Bákan náà, nínú àǹfààní kẹrin ibẹ̀ ni pé kò ní yọrí sí ká máa fi àwọn aráalé òkú, ká máa fi wọ́n ṣàwẹ́wà, ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, ká máa dá wàdà wọn lẹ̀ pé kò tọ́ yín bí ọmọ yín tẹ̀ sí ní sunkúnnù sáré òun, bàbá yín ní kígbe oró òun, arákùnrin yín ní ń pariwo òun, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn sọ di ọ̀rọ̀ tí wọ́n sọ di ọ̀rọ̀ tí wọ́n máa fi sọ̀rọ̀ sí ẹbí aláìsí. Ìkarùn-ún, anana kọ̀dínúhùlìk, lára rẹ̀ ni pé a parẹ́ tá a bá fi lè gbóhùn lè anaha sọ́yà laysat hayyina, torí pé ariwo kan ni tí ò rọrùn. Balisọ́ ìhà kọ̀dítújì antuskit alikulub min maalikiha, Kódà ariwo kan ni tó lè mú kí ọkàn ó jábọ́ kúrò ní ibi tọ́lọ́ ń so mọ́. Fayamutu li insan aw yugsha alayhi, tó lè wá ṣe sábàbí kọ́mọ nìyẹn gan ó tún wá kú tàbí kí kó dákú tába fi lè ń gbọ́ irú àwọn ohun bẹ́ẹ̀. Àǹfààní kẹfà tó tún rọ̀ mọ́ tá a fi gbọ́dọ̀ gbọ́ ohun òkú, làwùsẹ́mi àná sọ̀rọ̀ ahùlá yalẹ́mu àdàbí, tí àwọn èèyàn bá lè gbọ́ ariwo àwọn èèyàn wọ̀nyẹn tí wọ́n ń jà ń yà ni, tí wọ́n ń jẹ níyà ni, làkàna lè iman bí adhabil qabr min babil iman bí shahada la min babil iman bil ghaib. Àgàsọ́ máa ń gbọ́ igbe ìjìyà àwọn tí ń bẹnu sàárè ni. Agasi pé ibi tá a ti máa tírìtì ọ̀rọ̀ ìyanu sàárè yóò máa jẹ́ ní ojúpọ̀nà al-iman bí shahada, ìgbàgbọ́ min babil iman bil ghaib, kò ní jẹ́ agbọ́n ní ìgbàgbọ́ sí ìkọ̀kọ̀. Wàyí náà ìdí ń tẹ̀fúdù maslahatul imtihan. Nígbà náà àdánwò tọ́lọ́ ń dá sílé ayé kóun ọ̀dàn wa wò, ọmọ àjábọ̀ rẹ lẹ̀, torí pé tẹ́ bá ti sin ẹnìkan nu fámìlì yín tó ní oró àyà ilé o, wọn ò ní sọ fún ọ pé kó wá kírun mọ́tò fi wá kírun. Ẹnìkan ò ní wá sí òní tá a máa ń gbòòrò mọ́. So ẹnì jẹ́ káwọn afọ orí wá sí mọ́nù, ilẹ̀kùn wá sí ó tì pa, torí pé ńgbà tẹ́ ti gbọ́ ohun òkú nù sàárè, àṣírí ẹ̀zámù àlìkìyámà ó ti tú sí lọ́wọ́ nù. Lè ananas sáfà yuminun bima shahaduhu qati'an, torí pé àwọn èèyàn wọ́n padà gbàgbọ́ ìtàn bá ti rí báyìí ó nítumọ̀ sí wọn, wọ́n rí tíyà ń jẹ́ ó yá wọn láà kí wọ́n gbà yẹn gbọ́. Lákin idha kana ghaiban anhum, ṣùgbọ́n ńgbà tó bá farapamọ́ fún wọn tí wọn ò gbọ́ ohùn ariwo, wàlámù ya alámù bíhì, tí wọn ò sì mọ nǹkan kan tí ń ṣẹlẹ̀ illa an tariqil khabar, bí kò ṣe túrú àdìsí tádìsí bá mú wá pé gẹ́gẹ́ bá a ṣe rí àdìsí kan tó ní ànábì wà lẹ́gbẹ̀ẹ́ ògiri ilé àwọn kan o, wọ́n sì ń jẹ àwọn òkú yẹn ń yà lọ́wọ́ o, tánàbí fi ti ara rẹ̀ gbọ́ o, ẹ̀hẹ́n ìyẹn ló fi mọ́ ọmọ pé nǹkan bẹ nínú sàréè. Sọ́ra min babil iman bil ghaib. Nígbà náà wọ́n máa wá di ara ẹ̀kọ́ tá a máa kọ́ ní abẹ́ ìgbàgbọ́ sí ìkọ̀kọ̀. Ohun tí wọ́n sọ láàrin ni pé tá a bá ń sọ nípa nù sàréè, a sọ lẹ́ẹ̀kan pé ibi tọ́mọ nìyóò ti lọ́ máa sẹ̀mí lẹ́yìn ikú ní barisak, ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ni. Yọ àpò òní kọ̀kọ̀ tó bá ti di pé àwọn èèyàn ṣe kí ni, wọ́n ń gbọ́ ohùn òkú tí ń jẹ̀yà, wọ́n ń gbọ́ nínú sàréè. So ọ̀rọ̀ yìí wọ́n ní wọ́n tó mú wá nínú fàtáwà Sheikh wa Sọ́ọ́lì bùnú Uthaymin, bùnú Sọ́ọ́lì Uthaymin. Ọ̀rọ̀ kẹta, wọ́n ní sẹ́ẹ̀rí ẹni tó bá wá ń sọ pé òun lágbára láti gbọ́ ohùn àwọn òkú nínú sàréè wọn, wa annahu yarahum, àti pé dájúdájú òun rí wọn, wa yatahaddathu ma'ahum, àti pé òun ń bá wọn sọ̀rọ̀, fahuwa yakdhub fi dhalika. Wọ́n ní gbogbo tó sọ pátá irọ́ ni, òpùrọ́ ni, irọ́ ni ń pa. Aw mulabbasun alayhi, tàbẹ́ ntọ́rọ̀ ti dojúrú mọ́ lọ́wọ́ ní sọ bẹ́ẹ̀, ntọ́rọ̀ ẹ̀ ti dàrú. Wa innama yara ash-shayatin, ẹni tí ń rí ni àwọn èṣù o, kò rókù o, àwọn àlìjẹ̀nu ní ṣéwù dán wò ló ń rí o, kò lè gbóhùn òkú o, kò lè bá wọn sọ̀rọ̀ o. Tatamathalu lahu fi suratil amwat. Àwọn èṣù yìí àwọn ni wọ́n wá gbé àwòrán òkú wọ̀. Aw tukhatibuhu bí aswatiha, tàbí àwọn èṣù ni wọ́n ń bá a sọ̀rọ̀ pẹ̀lú ohùn òkú tí wọ́n ń sin òkú jẹ, tó fi lérò pòkú ní bòun sọ̀rọ̀. Wàtàlábàṣà àlè, ọ̀rọ̀ tí wàá dojúrú mọ́ lọ́wọ́. Wàhùwà yùlábísú alanas, òun náà wá ń dojú ọ̀rọ̀ ọ̀rú mọ́ àwọn èèyàn lọ́wọ́. Òun gba ìró tó dojúrú wá.
Èrò tó dojúrú lòun náà tó wá ń gbé lé àwọn èèyàn lọ́wọ́. Àwọn èṣù kan, àwọn ni wọ́n lọ yá ohun àwọn òkú yẹn lò. Ṣé ohun ìjọra wọn lé ayé ni? Ohun mọ́ jọra wọn, ìrísí gan mọ́ jọra wọn. So àlìjẹ̀nu wa láǹfààní kó fi ohun olóhùn sọ̀rọ̀. Àlìjẹ̀nu láǹfààní kó gbé àwa aláwọ̀ wọ̀. Àfáà wa Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah, ẹ̀gbọ́n tó sọ, walihadha yasul indal kubur libadi nas min khitabin yasma'uhu. Wọ́n ní nítorí eléyìí a máa ṣẹlẹ̀ sí àwọn èèyàn nídìí sàárè tí àwọn kan máa gbọ́ ohùn wa shaksin yàrá, tàbí tí ó ti rí ẹnìkan báyìí tó lọ ti kú tí ó fojú ara ẹ̀ rí báyìí. Wàtàsárùfù àjìb, tí àwọn nǹkan èèmọ̀, àwọn nǹkan kàyéfì tí ó sì máa ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀, máa yẹ̀zúnu annahu minal mayyit, ní nǹkan tí wọ́n máa lérò pé ọ̀dọ̀ látọ̀dọ̀ òkú ni àwọn nǹkan wọ̀nyẹn ti wá. Wàkọ́dí yakun minal jinni wa shayatin. Àáfàá ní nǹkan wọ̀nyẹn sì rèé, ọ̀dọ̀ àlìjẹ̀nù àti àwọn èṣù ló ti wá. Mithlu ànyárọ̀ lẹ́kọ̀bọ̀ kọ̀ní ṣàkọ̀, bíi kí èèyàn jókòó báyìí kẹ́sì rí sàárè kó sì yanu pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lẹ́ẹ̀kan náà, àlìjẹ̀nù ló dé tìǹ. Ṣé kí bàbá kan náà sọ pé àwọn sí ìyàwó òun, àwọn ò tí kó jókòó tí sàárè fi yanu, ètí àlìjẹ̀nù ni. Wàkọ́rọ̀jà mẹ́ni àlìmẹ́yìt, tí òkú tí ó sì jáde tí ó dìde ńbẹ̀, wàkàlámàwù tí ó bá sọ̀rọ̀, wà ànákọ̀wù tí ó tún dì má. Wàhádà yúrọ̀ ẹ̀ńdà kùbúrú ní àmìyà wà gọ́ìrìhìm. Sẹ́ẹ̀rí ń tá a sọ yìí, àwọn èèyàn á máa láwọn rí níbi sàárè àwọn ànábì Ọlọ́run àti sàárè ẹlòmíì. Wà innama huwa Shaitan, wà innama huwa shaitanun, èṣù ni o. Fàyínà shaitana yatasawwaru bisuwari l'insan, èṣù òní máa gbé àwòrán ènìyàn wọ̀. Wàyẹ̀dáì ahaduhum annahu nabiyyu fulan. Tó bá wá gbé àwọ̀ ẹnìkan wọ̀, ẹni tó bá gbàwọ̀ rẹ̀ yẹn wọ̀, yóò wá máa, àlùjànnú wa máa sọ pé òun ni ànábì làgbájá, àwọn Sheikh fulan, ó lè ní òun ni shehu làgbájá. Wàyẹ̀kúnù káàdìbàn fi dhalika, òpùrọ́ sì ní níbi tí ń sọ yẹn. Wà fi hadha libab minal waqa'i ma yadiku hadha limawdi wa dhikri. Sẹ́ẹ̀rì wà fi hadha libab, níbi ọ̀rọ̀ tá à ń sọ yìí, níbi ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí, minal waqa'i, nínú àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ kó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, ma yadiku hadha limawdi àdhikri, tá a bá ní ká máa mú wá ní ààyè yìí, tá a bá ní ká máa sọ pé lágbájá ó lóun rókù kan báyìí, tàmẹ̀dò ó lóun rí gba báyìí, amọ̀rin ó lóun rókù kan báyìí, yóò sù wá níbi tí wọ́n ti pọ̀ dé. Wàhíyà kathira jiddan, ó ti pọ̀ gan ni. Ẹwà yé Sheikh Ibn Taymiyyah, 700 years ago làwọn èèyàn ti ń parọ́ kókùn bá wọn sọ̀rọ̀. Walijahil, aláìmọ̀kan, yẹzùnú anadhalika lẹ́dìrọ̀ áhù, aláìmọ̀kan ni ó lérò pé n tó ń rí yẹn kọ̀dìkádàjà mínà lè kọ́búrì, tó jáde láti inú sàré, wà ánákọ̀wú, tó dì mọ́, àókàlámọ̀hù, tó bá sọ̀rọ̀. Aláìmọ̀kan yóò lérò pé húwàlì mọ̀kìbúrù, yóò lérò pé òkú táwọn sin ni. Mo rò pé ń gbọ́n táwọn afáàn sọ ní ìsìn, kọ́ ọ má lọ bọ́ sínú fìtínà. Wọ́n ń sọ ní ìsìn wípé àwọn èèyàn á máa lọ sídìí sàré tí sàré ó yanu, tí nǹkan kan ó dìde ńbẹ̀ ní àwòrán òkú tí wọ́n sin, tí ó máa ní òun ní bàbá rẹ̀, òun tó wá kí ọ ni, tàbí òun ní ànábì Sọ́líù, tàbí òun ní ànábì Ibrahimu, àwọn nàbí tàbá nàbí àwọn sọ́ọ̀lì wàgáyìrìhìmà, tàbẹ́ni rẹ báyìí lòun ṣe. Wàlímùmìn, ẹ máa gbọ́ o, níbẹ̀rẹ̀ àfáà ní wàlíjáhì, aláìmọ̀kan, Yazunnu, yóò lérò, yóò gbà pé ntòun rí yẹn tó jáde nínú sàréè, tó dì mọ́ òun gbàgì, tó bá òun sọ̀rọ̀, aláìmọ̀kan kà á sí kíni? Alimakiburu, yóò kà sókù táwọn sin. Wàlímùmín ya'lamu annahu Shaitan, onígbàgbọ́ òdodo mọ̀ pé èṣù ni.